Monday fún wa nílẹ̀ Yorùbá. This is a black Monday. Ah, Tinubu, ìkà ni o. Wọ́n ní wọ́n kọ́kọ́ introduce rẹ̀, ó dẹ̀ introduce rẹ̀ tán, wọ́n wá du Tinubu. Tinubu, Black Monday lẹ́lẹ́yìn ilẹ̀ Yorùbá. Tinubu, wọ́n wá du bàbá yìí. Ah, Ọ̀ọ́ni, Ọ̀ọ́ni Ọ̀jájá Ògúnwùsì, ó dọwọ́ yìí o. Ní ọ̀la bàbá yẹn lẹ́ ń wò lójú fọ́nrán yín yẹn, máa ṣó fídíò yẹn fún yín. Wọ́n ní wọ́n kọ́kọ́ introduce rẹ̀, ó dẹ̀ introduce rẹ̀ tán, wọ́n wá du Tinubu. Tinubu, Black Monday lẹ́lẹ́yìn ilẹ̀ Yorùbá. Tinubu, wọ́n wá du bàbá yìí. Ah, Tinubu, Tinubu, ẹlẹgbẹ́ security ilẹ̀ Yorùbá fún Sunday Igboho. Ẹ kàgò fún eégún Sunday Igboho, ẹ kọ̀ láti fokun ẹ̀ sílẹ̀. Ọ̀yọ́ State lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ láwọ̀ kùtùkùtù. This is a black Monday. Ọ̀ní ọ̀dọ̀wọ́ yín o, Aláàfin Ọ̀yọ́, ọ̀dọ̀wọ́ yín o. Ẹ̀yà balẹ̀ Yorùbá, ìka ní yín o. Ẹ̀ ṣe ní rẹ. Gbogbo ẹ̀yà balẹ̀ Yorùbá pátápátá, ẹ̀ kì í ṣèyàn rẹ, ẹ̀ kì í ṣèyàn rẹ o. Ẹ̀ àwọn alálẹ̀ ọ̀rẹ́ mi fẹ̀yìn lẹ̀kùn, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n.
Ìjà sẹ́yìn náà ti gbọ́, gbogbo ayé ló ti gbọ́. Níṣẹ́ la gbọ́ ní ọjọ́ Monday lánàá wípé níṣẹ́ ni àwọn ajínigbé wọ ìlú kan tó wà lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́, nínú èyí tí a gbọ́ pé wọ́n jí ọmọ iléèwé àti tíṣà kó. Orúkọ olùkọ́ tí wọ́n sì jí gbé ń bẹ̀, ó náà ni Michael Oyedokun. Ṣùgbọ́n wọ́n jẹ́ ohun ìbànújẹ́ fún wa wípé Michael Oyedokun yìí náà làwọn ajínigbé gbẹ̀mí ẹ̀. Gbogbo ọmọ Yorùbá lọ̀rọ̀ yìí kó sínú ìlà ìlò tínú àwọn èèyàn sì dùn. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ wípé ṣé kò ń ṣe nítorí ìpàdé tí Gumi wá ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kò pẹ́ kò pẹ́ yìí tí ó bá àwọn àáfàá kan ṣe ló fà á. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣá, owó jọ̀hún tó bà nínú jẹ́ wípé àwọn ajínigbé kọlù wọ́n, ìyẹn ní ìlú kan tó wà ní apá Ògbómọ̀ṣọ́, nínú èyí tí wọ́n ti gbé àwọn ènìyàn gbé. Ṣùgbọ́n tó jẹ́ ìbànújẹ́ fún èèyàn bẹ́ẹ̀, òun náà ni wípé wọ́n pa tíṣà tó jẹ́ olùkọ́ nílé ìwé tí wọ́n ti kó àwọn èèyàn. Ṣùgbọ́n o, màmá tí gbogbo èèyàn mọ̀ sí Màmá Yorùbáwùyí, ó ti jáde pẹ̀lú omijé lójú níbi tó ti ń pe gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílẹ̀ Yorùbá, níbi tó ti ń pe Aṣíwájú Ahmed Tinubu, bẹ́ẹ̀ ló ń pe Ṣèyí Mákindé. Níbẹ̀ náà ló ti ń pariwo pé ẹ gbà wá, ẹ jẹ́ kí Ìgbòho kó bẹ̀rẹ̀ iṣẹ́ lákọ̀tún, níbi tí ó ti ṣàlàyé wípé níṣẹ́ làwọn kan dìtẹ̀ tí wọ́n sì lé Ìgbòho wípé kó má súnmọ́ tó ní í ṣe pẹ̀lú Yorùbá Nation mọ́. Ṣùgbọ́n ṣá o, Ìgbòho ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Bọ́lá Ahmed Tinubu ti fóun láṣẹ láti kó àwọn ọmọ ogun jọ. Yorùbáwùyí wá sọ pé ọmọ ogun tí Sunday Ìgbòho kó jọ, ǹjẹ́ wọ́n á fún ọ láàyè láti ṣiṣẹ́ bí? Ẹ wá wò níbi omijé ti ń bọ́ lójú àgbàlagbà. Màmá Wuyì sunkún, omijé bọ́ lójú ẹ̀ nítorí ẹ̀mí tó ṣòfò. Gbogbo ọmọ Yorùbá, ẹ kú dárò. Ẹ já gbọ́n tí Màmá Yorùbáwùyí sọ, ẹ já gbọ́ òkú ọ̀rọ̀ tó sọ sí Bọ́lá Ahmed Tinubu, ẹ já wá gbọ́n tó sọ sí Ṣèyí Mákindé, ẹ já gbọ́ mọ̀ràn tó gba gbogbo ọmọ Yorùbá nínú èyí tí àwọn kan ti dá sí ọ̀rọ̀ ọ̀hún. Ẹnìkan tiẹ̀ pè sórí aago níbi tó ní tọ̀hún ti ń sọ wípé ẹni tó kú òkàn òun, ohun tó kàn ní pé kí Tinubu sáà ti wọlé ìbò. Ẹ wo ọ̀rọ̀ burúkú ni tí ọkùnrin ọ̀hún sọ. Wọ́n fi àwọn kìnìún ọ̀hún hàn wá bọ́wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá. Àwọn ìjọ lólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀. Àwa ń bẹ̀ yín ni, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́ káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé o, ẹ ìtàgò pélébé tí ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò. Ẹ̀já ṣíà ẹ̀, ẹ̀já máa bẹ́tù ọ̀hún bọ̀. Búburú kan ò ní ṣe yín lọ́ọ̀dẹ̀ yìí, búburú kan ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀já ṣíà ẹ̀, ẹ̀já máa bẹ́tù ọ̀hún bọ̀.
Ó pọ̀ fún alẹ́ Yorùbá. This is a very terrible one. Black Monday lélẹ́yìn nílẹ̀ Yorùbá, a day that we will never forget nílẹ̀ Yorùbá láyéláyé, a day tí a ní gbàgbé, a day tí ọmọ wa, ọkọ wa, bàbá wa, tíṣà wa, olùkọ́ wa tó jí ní ẹ̀ tó lè lọ kọ́ àwọn ọmọ ní ìwé, tí wọ́n wá mú, tí wọ́n kó wọn gbé pẹ̀lú àwọn kan, tí wọ́n dẹ̀ dún ní ọrùn. What a day to remember. What a day that we will never forget in Yorùbá land. Gbogbo ẹni tí wọ́n sọ wípé ẹ̀ ń lọ bá Tinubu wípé kó má gbé security ilẹ̀ Yorùbá fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí Tinubu dẹ̀ ń gbà sí lẹ́nu. Èmi mọ̀ wípé ìdàkẹ́ ní agenda kí wọ́n ti sọ fún yín pé ẹ make sure pé ẹ di Sunday Ìgbòho lẹ́sẹ̀ mú o títí táwọn máa fi pa gbogbo Yorùbá tán o, àbí kó jẹ́ pé ẹ̀ta inú inú bí ni tí kò kan ta ìmọ̀ wá wù. Tálámọ̀ tó máa kàn lọ́la, ó ti kan Mr Michael lẹ́nìí. Tálámọ̀ tó máa kàn ní ọ̀la, bàbá yẹn lẹ́ ń wò ní ojú fọ́nrán yín yẹn, máa ṣò fídíò yẹn fún yín. Wọ́n ní wọ́n kọ́kọ́ introduce rẹ̀, ó dẹ̀ introduce rẹ̀ tán, wọ́n wá du Tinubu. Tinubu, Black Monday lẹ́lẹ́yìn ilẹ̀ Yorùbá. Tinubu, wọ́n wá du bàbá yìí. Ọ̀ọ́ni, Ọ̀ọ́ni Ọ̀jájá Ògúnwùsì, ó dọwọ́ yín o. Ọ̀ọ́ni, ó dọwọ́ yín o. Aláàfin Ọ̀yọ́, ó dọwọ́ yín o. Ẹ̀yà balẹ̀ Yorùbá, ìka ní yín o. Ẹ̀ ṣe ní rẹ. Gbogbo ẹ̀yà balẹ̀ Yorùbá pátápátá, ẹ̀ kì í ṣèyàn rẹ, ẹ̀ kì í ṣèyàn rẹ o. Ẹ̀ àwọn alálẹ̀ ọ̀rẹ́ mi fẹ̀yìn lẹ̀kùn, Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọn ò rí ẹni fi ẹ̀yìn lẹ̀ fún ẹ̀yà àgbàlẹ̀ Yorùbá. Ẹ̀ kì í ṣe kúrẹ́, ẹ̀ kì í ṣe kúrẹ́, ẹ̀ kì í ṣe èèyàn ọ̀rẹ́ kọ́ ní kálukú máa pẹ́ tó bá mọ̀ nínú yàrá ẹ̀. Ẹ̀ kì í ṣe kúrẹ́. Gbogbo ẹ̀yà àgbàlẹ̀ Yorùbá, Yorùbá wuyì lórúkọ mi. Lọ́wọ́ fẹ́ pa mí, ẹ̀ wá pa mí. Ọmọ yìí lẹ máa ń pa, apamọ́jẹ nìyí, apamọ́jẹ lẹ yàrá àgbàlẹ̀ Yorùbá. Ọmọ yìí lẹ máa ń pa. Ẹ̀ ń pa wá, ẹ̀ fẹ́ fi pa wá, ẹ̀ ń pa wá. Àlọ́ sẹ́yìn òdi àárín káàkiri lórí ní títì, kò sí ọmọ Yorùbá ò sí. À ń kiri ká ní, à ń kiri ká sọmọdọ̀ káàkiri. Àwọn tó tún wà nílẹ̀ tó ní kí Boko Haram máa pa wọ́n. Yé ẹ̀ àgbàlẹ̀ Yorùbá náà máa bèrè lọ́wọ́ yín o. Gbọ́, ẹ bá ní tí ẹbí bí orí kókó ní ọjà jẹ́ ogun wù tí kálá fi Ọ̀yọ́ rí o. Ohun tó mú yín mú Sunday Igboho dání, ẹ máa ṣàlàyé fún wa o. Àwọn ọmọdé ọmọ yín máa dé bá tọ̀ yìí. Àwọn ọmọdé ọmọ yín Tinubu, àwọn ọmọ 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 ẹ máa dé bá ìtọ̀ Monday, Black Monday ńlẹ̀ Yorùbá, èní 18th of May 2026. Bàbá ní bàbá wọn dẹ̀ dú, wọ́n dún nílẹ̀ Yorùbá, wọ́n tún ṣe fídíò. Ìkànnì yìí o, ìkànnì yìí o. Tó tún lé táwọn alálẹ̀ fẹ́ yìí lẹ̀ fẹ́ yìí báyìí. Kí ló dé tí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n fi ẹ̀yìn ilẹ̀ fún ẹ̀yìn tó fẹ́ yìí lẹ̀ fún yìí? Yé, eléyìí pọ̀, ó pọ̀ lé Yorùbá láìsí ilẹ̀ Haúsá, láìsí ilẹ̀ Haúsá, láìsí ilẹ̀ Haúsá, tá a sí ilẹ̀ Haúsá nílẹ̀ Yorùbá. Wọ́n ní kò introduce àrẹ báyìí lẹ́ ń wò yẹn nínú igbó. Wọ́n ní kò introduce àrẹ, introduce àrẹ tó wọ́n ti pa. Ṣọ̀gbọ́n olùkọ́sọ ara náà ẹ̀rẹ́ nífẹ̀ẹ́ yín lẹ̀ fún o. Ogunlọ́kà ayé ẹ̀rẹ́ nífẹ̀ẹ́ yín lẹ̀ fún. Láàánú ògiri òkú àwọn tẹ́ kó wọlé lọ́wọ́ ìka ni wọ́n o. Tinubu, Tinubu o, Tinubu, Tinubu, Tinubu. Sunday Igboho ní ẹ̀yẹ́ kò jáde. Olówó nígbà kọ́ máa pọmọ, kọ́ máa pọmọ Yorùbá. Ó ní ẹ̀sìn wọ́n ní olówó bèrè sísì lọ́wọ́ yín. Ẹ̀dẹ̀ Musa Igboho ẹ̀mú dání. Tinubu, Musa Igboho dání, ẹ bá wá pé Tinubu o. Tinubu, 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 Tinubu. Tó bá yẹ kó máa bá àwọn military tí Sunday Igboho náà ní àfi military tì. Tó bá yẹ kó máa kó àwọn sójà tí Sunday Igboho náà ní kó àwọn sójà àti àwọn sójà ọmọ Yorùbá tí wọ́n ní gbàbọ̀dé. Ní kí Sunday Igboho pé àwọn tó kù kó máa lọ kó wọn wálé. Tinubu bá wọn sọ fún Sunday Igboho kó máa lọ káwọn tó kù wálé o. Tinubu pa wá o. Wọ́n ti pa Mr. Michael, wọ́n ti pa tíṣà tí wọ́n gbé ní ilẹ̀ Yorùbá. Wọ́n dún tíṣà bí ẹran. Tíṣà tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ lọ kàwé láti fi serve ilẹ̀ Yorùbá. Tinubu, Tinubu, ẹlẹ́gbẹ́ security ilẹ̀ Yorùbá fún Sunday Igboho. Ẹ fàgò fún eégún Sunday Igboho, ẹ kọ̀ láti fokun ẹ̀ sílẹ̀. Ọ̀yọ́ State lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ láwọ̀ kùtùkùtù. This is a Black Monday, Black Monday fún wa nílẹ̀ Yorùbá. This is a Black Monday. Ah, Tinubu, ìkànnì yín o, ìkànnì yín. Àkànbí ọmọ lọ́dọ̀ ọdẹ o. Wọ́n ní àwọn kan ni wọ́n ń gbẹ̀yìn gbẹbọ jẹ́, àwọn kan ni wọ́n ní kẹ́ má gbé fún Sunday Igboho. Wọ́n láwọn lọ ṣe, àwọn lè ṣe gbá, àwọn lè ṣàwó. Tinubu, wọ́n náà kí n lọ́ba ká lójo. Àkànbí ọmọ lọ́dọ̀ ọdẹ. Ah, Jàgàbá àtàmọ̀ tẹ́lẹ̀ kọ́ lélẹ́yìí. Tó bá ṣe wípé àwọn kan ni wọ́n ń ṣọ̀tẹ̀, ni wọ́n ń pètè pèrò, ni wọ́n ń gbèrò nísàlẹ̀, ni wọ́n wá ń báyìí, ni wọ́n ń competition wípé ẹ má gbé security ilẹ̀ Yorùbá fún Sunday Igboho páwọn lè ṣe. Àkànbí ọmọ lódò ọdẹ ò ṣe wẹnu lẹ̀ kó wẹnu ọkọ́ wípé bó ṣe ń lọ yìí, wọn ò ní péré ajá kó má péré ìkòkò tí wọ́n fi ṣe é. Tinubu kò sí bóyá máa porí pé ilẹ̀ Yorùbá ń pọ́ àwọn ń pàwọn èèyàn ilẹ̀ Yorùbá tí wọn ò ní pariwo orúkọ ẹ̀. Ah, Tinubu, Tinubu, ó ṣe léyìí tó. Tinubu, ìkàlẹ̀ léyìí. Bàbá oníbàbá ni wọ́n pa nípa pa nífọ̀nà forí. Tinubu, ìwà ìkànnì yìí. Ah ah, àwọn òun sọ pé wọ́n ń competition pé kí wọ́n má gbé security lè bá fún Sunday Igboho, tí wọ́n dẹ̀ kọ̀ tí wọn ò jáde, tí wọ́n kọ̀ tí wọn ò fakọyọ, tí wọ́n kọ̀ tí wọn ò bọ́ síta ìgbà tó dún pọ́ngún àwòdì àdìsábàwàrà nígbà tó le kókókókókó tọmọ Yorùbá ò rí nǹkan kan mọ́. Sunday Igboho náà la rí. Ṣé ní yẹ yínníyínní kẹ́ni lè ṣe mí? Ó ti wá dójú ẹ̀ ní sẹ́yìn. Wọ́n wá mú bàbá oníbàbà, wọ́n wá du, wọ́n dẹ̀ release fídíò yẹn síta. Wọ́n ní ká tó bẹ̀rẹ̀ sí ní pé tó bá mọ̀ nílẹ̀ Yorùbá, yálà lẹ̀ Yorùbá, ẹ̀ dìde. Àwọn tẹ́ fẹ̀yìn lẹ̀ fún yìí, wọn ò tó fi ẹ̀yìn lẹ̀ fún o. Àwọn tẹ́ ní kó wá jogun yín yẹ̀yìn alálẹ̀ Yorùbá, àwọn eléyìí wọ́n máa ń gbogbo ogun yín ni. Wọn ò kí ẹ̀ nítorí ìbò, wọn ò kí ẹ̀ kílẹ̀ Yorùbá tán, wọn ò kí ẹ̀ kó má kó ẹnì kankan nílẹ̀ Yorùbá. Eléyìí pọ̀, ó pọ̀ fún wa nílẹ̀ Yorùbá. Eléyìí pọ̀, ó pọ̀. Ọmọlúwàbí ni wa nílẹ̀ Yorùbá. Tinubu, ẹ ṣí ìbùn fún oníkálukú, ẹ ṣí ogun fún oníkálukú. Ẹ tó bá lè gbé bọ̀ kó gbé, ẹ tó bá lè gbé àdá kó gbé àdá. Ẹ má dúró pé nìkan máa ṣí ogun fún ẹnìkan. Sunday Igboho lẹ́ni kó lọ́wọ́ ọmọ ogun 50,000, ọmọ ogun 500,000 fi dúró fún. Kí ló kù tẹ́ fẹ́? Kí ló kù tẹ́ fẹ́? Àkọ́bí ọmọ lódòdẹ wọn láti àkí ní ọba kálójo jàgàbá àtàmọ̀ táwa gbọ́ ìtàn ẹ̀, tá sì sún mọ̀.
Kí láyà sáàgùn ni.
Tinubu ló ń pa wá ní Yorùbá, ẹgbà wá o. Tinubu o, Tinubu ló ń pa wá o. Tinubu sílẹ̀kùn Sunday Igboho, jẹ́ kó bá wa gbà wọ́n tó kù wá dé. Eléyìí pọ̀, eléyìí pọ̀ láàárọ̀ Monday, eléyìí pọ̀ o. Ilẹ̀ Haúsá ló ti normal, kò normal ilẹ̀ Yorùbá.
Ẹ bá gbóhùn sókè, green, ẹ gbóhùn sókè. Débi kìíní kan yẹn ó dàbọ̀. Green, ẹ gbóhùn sókè. Talélé tó ń play music? Ta ló ń play music? Mo fẹ́ drop onítọ̀ òní, ta ni?
I'll make it brief. I'll make it brief.
Ẹ ní sùúrù.
Àwọn nǹkan ṣe máa tó bẹ̀rẹ̀ sí ní pariwo sí. Tẹ́rí ọmọ Ògbómọ̀ṣọ́ lè mi. Ṣé rí ìròyìn tó ń kàn mí létí lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan tó bá ní lọ́kàn jẹ́ ni. Nǹkan tó bá ní lọ́kàn jẹ́ ni. Ṣé láwa tá a jẹ́ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, tá a jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́? Mi àì mo volunteer ara mi. Àbújá ni mo wà, Àbújá ni mo bọ́ sí, mo ní ìmáyìí ká padà lọ sí. Tó bá ti fẹ́ ká take laws into our hands, ká bẹ̀rẹ̀ sí ní sìkì àwọn èèyàn wa fúnra wa, ẹ jẹ́ ká ṣe fúnra wa táwọn tíjọba ò bá ṣe. Ẹ jẹ́ kí tíjọba ò bá ṣe fún wa, ẹ jẹ́ ká ṣe fúnra wa. Àwọn ìyá wa, àwọn ọmọ, àwọn àbúrò wa ò lè wá school kọ́kọ́ wa balẹ̀. This is getting too much. This is getting too much for it to get as far as Ògbómọ̀ṣọ́. Kẹ́ ẹ lè tún ní sọ́yọ́ kó àwọn ọmọ school, kẹ́ ẹ máa kí lọ́jọ́ ọ̀la fẹ́ kí ni nǹkan tá a fẹ́ dúró ṣe, kí là ń dúró ṣe, kí là ń dúró ṣe? Please, let's mobilize ourselves. Ẹ jọ̀ọ́, àwọn tá a bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká padà wá sílé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹsẹ̀ lé kọ́kọ́ ká dì í pọ̀. Ẹ má jẹ́ ká máa wo kíní ìjọba bá lè ta ìjọba nǹkan máa bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ ká dúró de ìjọba o. This is getting too much, please. This is getting too much for them to have the guts to go as far as Ògbómọ̀ṣọ́. Kẹ́ ẹ tún wá kó àwọn ọmọ school, kẹ́ ẹ máa gé orí. Ẹ jọ̀ọ́, àwọn because I'm putting emotion, I'm putting emotion. Bó ṣe rí lọ́kàn mi mo ṣe ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe o. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí o. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe o. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe o. Ẹ má jẹ́ ká fàyè tẹ̀lé yìí o. It's getting too much o. Ẹ jọ̀ọ́, I will come back today. Ṣe thank you for bringing me up. Thank you so much.
You are welcome. Ṣẹ́gun, ẹgbọ́n sókè.
Ẹ máa pèsè ìyá wa. Eléyìí máa fi wá lágbára. Ṣé wà láwọn bàbá yìí ń lù báyìí? Ṣé wà láwọn bàbá yìí ń lù? Nígbà tí wọ́n ń fi tó dá báyìí, àwọn arọ́pàá kan àwọn kọ̀ọ̀kan kó jáde. Tẹ́ ẹ tẹ́ ẹ fi lọ́ bá wa dé sílẹ̀ Yorùbá. Káwa ọmọ Yorùbá dìde fúnra wa, ká jáde síta fún ọ̀pọ̀ tó wà o. Wọ́n tètè jẹ́ ká ṣe ní ètùtù lásìkò.
Kí ló dé tí wọn ò gbéṣẹ́ yẹn fún Sunday Igboho?
Ìwọ tẹ́ni iṣẹ́ ọ̀tẹ̀lẹ̀ wò yẹn.
Ṣé Tinubu wá jẹ́, ṣé Tinubu fúnra rẹ̀, tó bá yẹ pé ọ̀tẹ̀ ni, àbí Tinubu fúnra rẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, tó bá yẹ pé ọ̀tẹ̀ ni, ta wọ́n ní òkè lọ́ba kó lójo. Tinubu ó ní fẹ́ tó power láti pé ó yá, Sunday Igboho ló bá mi rescue àwọn eléyìí. Tí Tinubu ò bá mọ ohun tó ń ṣe,
Second time ni bàbá yẹn àti wọlé second time.
Wọ́n á pa anybody tó kí second time tó tó. This is an evidence of tí Tinubu bá wọlé second time, bóyá wọ́n á pa anybody. Ó wọlé, kò wọlé, kò bá ti wọ̀.
Àti gbogbo àwọn ọmọ Yorùbá ya jáde, wọn ò lè pa gbogbo wa tán. Káwọn ìtànà kan tó jáde, wọn ò lè pa gbogbo wa tán. Gbogbo rẹ̀ kan ṣe ẹ̀kọ́ ti pọ̀ sí ẹ̀kọ́ pọ̀ sí ẹ̀kọ́ àtìgbà tí gómìnà ti wá bàtàn tó ẹni wàhálà yẹn ti ṣẹlẹ̀.
Àwọn olórí ibú tó ń gbégún mi wá sí Ìbàdàn, àwọn ẹni òfò.
Gbogbo àwọn ẹgbẹ́ kan lè sọ̀rọ̀, gbogbo àwọn àfáà àgbọ̀ kọ̀ọ̀kan tẹ̀ ẹ́ ń pa àwọn.
Wọn ò ní sọ̀rọ̀, àwọn ọmọ ìyá wọn náà ń ṣiṣẹ́ lọ́wọ́, wọn ò ní sọ̀rọ̀.
Gbogbo náà lájú kalẹ̀ lọ́yọ̀ọ́, kọ́ máa wò wọ́n o. Ẹni tó bá gọ̀ olóńgbé yìí ni o, kọ́ lajú kalẹ̀ kọ́ pa wọ́n tán o. Pé ètò Ọlọ́run á bá a sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wa lórí TikTok. Ẹni tẹ́ bá power tap, tí wọ́n bá ti drop yín, ẹ má send request wọn, because àní tún yín gbé wọlé. Àwọn tó bá lè power tap, tán lè dúró lórí show, tán lè like show, àwọn la máa gbé wọlé. So ẹ̀hún ẹ̀ka tún gbé call kan sí lórí phone.
Ẹ kú ètò.
Ẹ ṣeun mà, ẹ bá gbọ́ sókè mà.
Ẹ̀ṣẹ̀ yìí ni o, mi ẹjọ́ kí ló ṣẹlẹ̀ mà? Mo ẹ̀ṣẹ̀ jọ yìí mà.
Ẹ máa lọ sísàlẹ̀ mà, ẹ máa lọ sísàlẹ̀ mà.
Na still come tell me I dey enter Ògbómọ̀ṣọ́ dey.
Ẹ máa lọ sísàlẹ̀ mà, tẹ́ bá ti gbọ́ nǹkan tá à ń sọ, àdè àkàdé ráyè gbá nǹkan tó gbọ́ wọlé. Ẹ bá gbọ́n sókè. Mr. Levis, a máa pàdé níjọ́ mi àkínṣe yẹn lórí péjì eléyìí. Ẹ bá gbọ́n sókè lórí fóònù sà.
Ẹ máa ní
Tani?
Ẹ káàsán, ẹ pẹ̀lẹ́, sísà ní Yorùbá wò. Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ṣé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Mi ìmọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi o.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù mà.
Ẹkún ìgbére tó ń sun yẹn, ẹkún yẹn ló máa
Torí ẹ̀ ló jẹ́ kí n wá sókè ẹja bọ́lé olórí burúkú.
Ẹjọ́ fi ẹ filẹ̀, ẹ filẹ̀, wàlẹ́ wa, ẹ filẹ̀, kó sọ̀rọ̀.
Ẹ fi mí lẹ̀. Ẹ bẹ́ẹ̀ rẹ fi mí lẹ̀. You are a stupid woman. You are an evil woman pretending to be a Yoruba. You are an idiot. Inú yín báyìí wọ́n ti sanwó fún yín. Ẹ máa lẹ́nu yín, ẹni yín rí ni ẹ máa rẹ.
Olórí burúkú.
Ẹ tó bá fún lẹ́sì, ẹ tó bá fún lẹ́sì, ẹni tó bá fún lẹ́sì, máa drop onítọ̀hún. Ẹni tó bá fún lẹ́sì, máa drop onítọ̀hún.
Ẹ tó bá fi lè fún lẹ́sì, màá drop onítọ̀hún. Ẹ fi lè yẹ kó sọ̀rọ̀, ẹ fi lè yẹ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
What's your issue? You don't even look Yoruba, you look Igbo, man. Look at your fucking face, man. Leave Yoruba and leave Tinubu alone. Tinubu ṣiṣẹ́ takuntakun láti tún ìlú yìí ṣe. Wọ́n torí ẹ̀yin olè tẹ́ ẹ ṣẹnu gbàgà bíi kíní yìí. Wọ́n ti sanwó fún ẹ̀ máa lé. Yeah, Tinubu, yeah, Sunday Igboho, you are a stupid woman, you are a foolish man. Kò sí torí ẹ̀ mo ṣe ní pé tá a bá wò dáadáa, bàbá bàbá yín Igbo ló máa jẹ́. Ìyá ìyá yín Igbo ni. Wọ́n sọ pé ọmọ ẹni ò kí ń ṣèdí bàbàrà káfílẹ̀kẹ̀ bọ̀dí ẹlòmíì. Mo ti rú yín báyìí ló máa ń lò. Ẹ stop gbogbo nonsense yìí. Ẹ bá sunkún látẹ̀lé dọ́là, Tinubu máa wọlé. Tí Tinubu bá dẹ̀ ti ṣe tán, Ṣèyí Mákindé tún máa ṣe àdéhùn, tún máa gbé fún Haúsá àti máa wọlé. Máa ṣe máa ṣe nìyẹn. So ó yẹ yín, gbogbo Yorùbá Nation yín, àpò yín ló wà. That is your business. Hey, on your mandate we shall stand. Yeah. On your mandate we shall stand. On your mandate, on your mandate, on your mandate we shall stand. Ẹ kí gbogbo ọkàn tó sùn lọ àfaramọ́. Àwọn afaramọ́ mandate àfaramọ́. Ẹ̀yọ́ lọ́tọ̀ ẹ̀yọ́ yóò lójú rẹ̀ gbọ́dọ̀ lọ́gbọ́dọ̀ yá àwọn rere àwọn rere.
Wọ́n ní èmi kọ́ mo pa o, ọ̀tá mi ló para ẹ̀. Àwa kọ́ la pa o, ọ̀tá ilẹ̀ Yorùbá ló para ẹ̀. Níbi tínú ẹ̀ ti ń dùn sí tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o, làwọn alálẹ̀ ti pa. Àwa kọ́ la máa pa wọ́n. Bíríkà rice méjì tó ń gbà ló máa padà pa wọ́n. Ṣe mo pé mo dárúkọ? Please send that lady, very pretty lady. Tó táwọn yẹn bá ti ń sọ̀rọ̀ lọ, màá gbé picture jáde, màá fi hàn yín.
Ẹ mọ ọkọ tí mo ṣe ní kẹ́ fi sílẹ̀, ẹ mọ tí mo ṣe ní kẹ́ fi sílẹ̀, kẹ́ má sọ nǹkan lórí. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú pé mo ní kẹ́ fi máa ẹ sílẹ̀ kó sọ̀rọ̀ o. Ẹ má bínú torí Ọlọ́run. Lórí péèjì wa yìí, ó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì. Ẹ tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí, máa dárúkọ ẹ̀, wọ́n máa ń pè ní Ọbaṣọlá. Ó wà lórí Facebook, ó ti wá sórí péèjì mi, ó ti wá bú mi, mo ti block, ó ti ṣe àìmọye pages tó fi ń bú mi, tó fi ń sọ̀rọ̀ oríṣiríṣi mi, èpè oríṣiríṣi. Ṣùgbọ́n pàtó tó ń wọ òkè ọdẹ, àwọn family ẹ̀ náà kọ́kọ́ pa. Ògbà tí bá mo jẹ́ tó pèsè orí show mi, mo jẹ́ ní kẹ́ ẹ fi sílẹ̀, kẹ́ ẹ má kódà lórí YouTube. Ẹnìkan wà tó ti ń bú mi lórí bí ó kọ́ wọlé bàjẹ́ kọ́ ló wà lórí YouTube tó ti ń bú mi. Mo rí comment yẹn, mo jẹ́ ṣáà gbogbo ẹ̀kọ́ lèèyàn máa ń ṣépè fún.
Of course.
Gbogbo ẹ̀kọ́ lèèyàn máa ń bú. Bàtà wọ òkè ọdẹ, ó mọye family tó kú. Now lẹ́nìí, Ọbaṣọlá, my son, though you have apologized, ó wá social mi on live ló wá apologize and mo sọ pé ó ti tán. Ẹ̀ńtẹ́ bá wo show yẹn níjọ́ yẹn, wọ́n yẹ pé mo dárúkọ ẹ̀, ó wà lórí Facebook, ó wà lórí TikTok. Ó tún wá lọ́mọbìnrin kan, ìmọ̀ bí mo bí picture ṣì wà lọ́dọ̀ mi tí máa ń ṣù ẹ̀, olórúkọ mi ní Abíọ́lá. Nígbà tá à ń pariwo pé wọ́n pa wọ́n lérùkù, wọ́n pa àwọn Christian, pé Christian genocide wà, nígbà tá a post pé wọ́n pa àwọn èèyàn lérùkù, she came. Ẹ tó bá ní video, picture gẹ́ yẹn lọ́wọ́, máa ń show it every time. Please send the video to me, the picture to me. Abíọ́lá lórúkọ mi, lè gbàgbé tó lórúkọ mi ni. She posted wípé, ah, wọn Christian lòun o, òun dẹ̀ wà ní Nàìjíríà, kò òun ní fine, wọn pa èèyàn kankan tó jẹ́ Christian, kò sí Christian genocide. 16 days after that day, àwọn tí wọ́n wà létọ́ pa lérùkù nínú church, ó wà lára wọn, ó fìbọn la orí ẹ̀sìn méjì báyìí. Lẹ́sẹ̀ ní pé ìgbà tó ń sọ̀rọ̀, mo ní kẹfílẹ̀ kó sọ̀rọ̀ o, torí àwọn tó máa ṣẹlẹ̀ sí àbí mọ̀lẹ́bí ẹ̀, torí àwọn tí mo jẹ́ fún you was there. God bless you, Walewa. Torí Walewa, bá mi wọ picture guy yẹn, send ẹ̀ sí mi kí n ṣe àfáwọn tó wà lórí TikTok. Torí àwọn tó jẹ́ family bàbá tí wọ́n dúró láàárọ̀ yìí nísìn, wọ́n wà ní tí wọ́n ń ṣépè. Àwọn obìnrin kan nílẹ̀ Yorùbá, wọ́n wà níbì kan sìn, bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ tí wọ́n wọ́n ní èpè, àwọn kan tí ń bù nǹkan sórí nǹkan fún bó ṣe wà yẹn. Mo ṣe ní ká fílẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ o, ẹ jẹ́ kó sọ tẹnu ẹ o. Fún oníkọ́ ló máa ń fẹnu ẹ̀ pé kú. Ẹ bá wa gbọ́n sókè yẹn tó bá kàn ẹ àjọ kò lè yẹn kó wà lórí fóònù. Ẹ bá wa gbọ́n sókè lórí fóònù.
Ẹ ti sọ̀rọ̀ ti gbọ́, kò yẹ kẹ́ máa tolerate àwọn nuisance.
Ah, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ká lè bá a post òun náà tó bá ṣẹlẹ̀ sí ni.
IQ ẹ lò.
Ah, IQ ẹ lò. Tó bá ti ṣẹlẹ̀ sí bàbá mi, a máa lè post ẹ̀.
Wọ́n ti ta soul wọn fún èṣù nìyẹn, wọ́n ti ta fún Sátánì, àwọn ara wọn lẹ̀ ń rí yẹn. Báwo ni wọ́n ṣe lè pààyàn, wọ́n ń dún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹ? Ìwọ́dẹ̀ sọ pé kí Tinubu máa continue. Tani Tinubu? Who is Tinubu? Tinubu tí ó jí US wá carry out mission tẹ̀yìn parọ́ pé ẹ ti ṣe láti 2024 àbí 2023, wọ́n ṣẹ̀ wá ṣe, ẹ wá ń give excuse pé mistake in identity. Ṣé bí a ṣe máa wò tó máa pa èèyàn lọ títí tí wọ́n máa fi di president ní 2027? Kí ni agenda ẹ̀? Kí ló fẹ́ ṣe?
I mean, àwa Yorùbá, I need láti gbára wa lẹ̀. I do not
We all need to stand up. So anybody tó bá fẹ́ bú mi, ẹ jẹ́ bá mi fún wọn lẹ̀, jẹ́ kán bú mi o. Mi ò ní wọ́n máa bú mi o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ fi wọ́n lẹ̀, jọ́ bú mi o.
Ẹ̀yin lẹni platform yìí lóòótọ́, bọ́ àwa ò ní gbà kan máa sọ pákúgbé ọ̀rọ̀ lórí platform yìí. Ẹ chalk wọn off.
Bẹ́ẹ̀ tó bá wà ṣẹlẹ̀, tó bá because bóyá wàá bóyá sọ̀rọ̀ àti screenshot fọ́tò ẹ̀, tó bá ṣẹlẹ̀ sí akúkú wá bí.
Tó bá jẹ́ fọ́tò ní fọ́tò ló gbé sórí kìíní kan. Torí fọ́tò tí mò ń rí yẹn, ó dàbí Content creator kan ni.
Àwa síbi bí. Àwa síbi, àwa bá announce. Ẹ ṣe gan, bàbá wa, ẹ ṣe gan. Torí tí ìṣẹ́ bá ṣèyàn débì kan, ìṣẹ́ ló ṣe àwọn ìyá tí mo ṣò lánàá, tí wọ́n fún wọn ní òròmọ adìyẹ, tí wọ́n fún wọn, wọ́n ní wọ́n empower wọn pẹ̀lú òròmọ adìyẹ. Àwọn ìyá tí mo ṣò lánàá, they were empowered pẹ̀lú òròmọ adìyẹ. Òròmọ adìyẹ ló fi empower wọn o. Ẹ̀yin ọmọ wọn náà wà lórí íńtánẹ́ẹ̀tì bí. Àwọn òní àwọn ṣẹ́ni àsìkò táwọn ṣépè fún yín ti kọjá. Àwa ń retí pé kẹ́ máa ṣépè fún wa lọ́wọ́ yìí ni. Tó bá kúrò, tó bá ní èpè lọ́wọ́, ẹ bẹ́ tẹnu bọ̀ nǹkan, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹnu bọ̀. MSK, ẹgbọ́n sókè.
Ah, ìyá mi Yorùbá o, ẹ ṣé, kò ní bàjẹ́ fún yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan. Òkèlè yín, mo tún kọ ẹyọ kan sílé ní nítorí pé àbíamọ ni yín, àbíamọ ni yín. Nítorí pé ẹ tẹ̀ fààyè gba ọkùnrin yẹn láti sọ̀rọ̀, mo gbé kudos fún yín.
Ó ní fẹ́rí ẹni tí mo sọ fún yín nì, ẹ tẹ́ bá mọ̀, ẹ bóyá fine, ṣe bóyá fine, ẹ ti rí, ẹ ti bóyá fine. Ìbọn náà padà fi fọ́ orí ẹ̀. Ẹ ti bóyá fine, ẹ ti rí, ẹ ti fi hàn yín lórí YouTube náà. So àwa ò ní ẹ má ṣe pé ẹ tẹnu bèpè, ẹ tẹnu bàṣẹ òní àfikún yọ ọmọ wa ni. Ẹ ti rí, very pretty lady, ẹ bóyá fine, ẹ ti rí lọ́nà méjèèjì. Àwa ò fi kú yọ ẹ bá àtẹnu bèpè tẹ́ ẹ tẹnu bàṣẹ, ilẹ̀ Yorùbá lájọ wà. Tinubu o, Tinubu tó Sunday Igboho kalẹ̀. Tinubu má yẹ kó pa wá tán lẹ̀ Yorùbá o. Tinubu àkọ́bí ọmọ olódòdó o. Ọ̀nífẹ̀ Aláàfin Ọ̀yọ́ Ògúnwùsì, ẹ dìde, ẹ dìde, ẹ má jẹ́ kó pa wá tán ọmọ wa l'Abíọ́lá. Àwa ò gbàdúrà kó kú, àgbàdúrà kó kú o, àgbàdúrà kó kú. Bàbá kan ni wọ́n tún dùn yìí, ni wọ́n tún dùn láàárọ̀ Monday. Tíṣà ni wọ́n, bàbá oní bàbá. So gbogbo ẹni fẹ́ bú mi ní comment section, ẹ continue láti máa bú mi ní, ẹ má bú mi o. Ọlọ́run àwọn bá yín post yẹ bàtọ́ Abíọ́lá post yẹ, ìjọ 15 ló wà láàrin tó fi sọ pé wọn ò pààyàn Nàìjíríà. Ìjọ 15 péré, ìjọ 15 àbí ìjọ 14, is it that 14 or 15 days? Ó dẹ̀ bí ọmọ sílẹ̀. Ìjọ tó ti wá pa Abíọ́lá, olóṣèlú wo la gbọ́ pé ó lọ sílé àwọn family Abíọ́lá pé tọ̀ Abíọ́lá o, àwọn ọ̀dẹ̀ ló jà fún o, tó wá lọ mú ọmọ ẹ̀ wípé scholarship rèé náà? Wọ́n bẹ̀rẹ̀ ní o. Tó bá pẹ́ àwọn olóṣèlú ti ṣe tí mi ò mọ̀, ẹ lè sọ fún wa. Bàbá wa, bá wa gbóhùn sókè torí Ọlọ́run.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, bí ẹ ti fààyè gba ọkùnrin yẹn kó sọ̀rọ̀, mo gbé fún yín.
Ah, ojú ti rí.
Ṣé rí Tinubu á wà láyé, á wà láàyè, ọ̀pọ̀lọpọ̀ ògùn á ti bẹ̀rẹ̀ wọn yíyẹ pẹ̀.
Ọlọ́run ò ní pa Tinubu fún wa. Ọlọ́run ò ní pa ẹ̀wà kan bí ọmọ lódòdó ẹ̀ ó ní kù, ó ní tọ́jú lọ. Ogun tó wà lẹ̀ yìí, ájọ máa jà ní ó lọ. You go nowhere, Tinubu, you go nowhere. Okú tì àjọmọ̀jàgun tó wà lẹ̀ tó gbogbo àwọn tó sọ pé kọ́ máa parọ́ lẹ̀ Yorùbá yẹn àní sọ̀rọ̀.
Tó bá jẹ́ èèyàn tí orí ẹ̀ pé, tó ní ọpọlọ, tó ń bí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bí èèyàn, kò ní gbọ́ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn, kó máa pariwo, kó máa sọ wípé ẹ ṣe ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ah, nǹkan tó wà lẹ́nu mi tí mo bá sọ, ṣùgbọ́n máa gbé sínú.
Kò ní ìdíkẹ́ ẹ sọ.
Ọkùnrin yẹn gbàdúrà o, mo bá gbàdúrà. Bí gbogbo èèyàn ṣe gbóhùn ẹ̀ lénìí, wọ́n tún máa gbóhùn ẹ̀ nídàkejì bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ni. Gbogbo abiyamọ ti fún lépè, èpè, ó ń gba èpè burúkú burúkú báyìí.
Ọmọ tó dàgbà jù nínú àwọn ọmọ school tí wọ́n kó lọ, ọmọ ọdún 7, ọmọ ọdún 7 lọmọ tó dàgbà jù nínú àwọn ọmọ school yẹn. Ọmọ ọdún 1.5 wà nù wọn, ọmọ ọdún 2 wà nù wọn. Yóò ó ti kọjá nǹkan tá a lérò o.
Tinubu máa ṣe nǹkan, bẹ̀rẹ̀ sí nípa #Tinubu, #Tinubu. Tinubu máa ṣe nǹkan. Àkànbí ọmọ lódò jẹ ó ti ní kí Sunday Igboho wá ọmọ 50,000, wọ́n ti wá ìtọ́jú bẹ́ẹ̀ lọ kalẹ̀. Ó yá, ẹ ṣígun fún wọn, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní bọ́ síta. Ẹ ṣígun fún wọn. Tinubu, ṣígun fún wọn. Eléyìí kì í ṣe ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Ẹ ṣígun fún wọn, ẹ má yẹ kó pa wá tán. Ó yá, ẹ̀yin tẹ́ ìbú mi, ẹ̀kọ́ sí láti máa bù mo bá wa. Ó dùn mí pé ẹ̀sìn lórí YouTube Yorùbá Wuyì. Mo fẹ́ ṣó ẹ̀ ní ọmọ tó mu yàn, mo fẹ́ ṣò fún yín, ọmọ tó mu yàn lọ́wọ́.
Ṣé ní táǹtà wà yìí jọ, màá rọ̀ yín, ẹ túbọ̀
Ẹ̀sìn tèmi tó pẹ́ lórí.
Ọmọ tó mu yàn lọ́wọ́ wà lára àwọn tí wọ́n kó wọgbó. Ọmọ tó mu yàn lọ́wọ́, ojú ọmọ ẹ̀ náà dún tíṣà láàárọ̀ yìí.
Àwọn olórí ẹ̀sìn wa mẹ́tẹ̀ẹ̀ta, Kìrìsìtẹ́nì.
Àwọn olórí ẹ̀sìn wo?
Àwọn oníṣẹ̀ṣe, ẹ máa pè wọ́n, ẹ jọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí ó ti kọjá bá a ṣe ń rò ó, ó ti kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa dìde nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde.
Ẹ jẹ́ kí n mú charger.
À ń rọ gbogbo yín, à ń rọ gbogbo ẹni tó ń gbọ́ wa pátápátá. Ìjọba ò ní kankan tó máa ṣe fún wa.
Ẹ pariwo Tinubu o, ó lè bàa dùn wọ́n. Mo fẹ́ kó dùn.
Tó ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́ ìjọba, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ ìjọba. Ẹ in fact, ó dà pé kí n máa sunkún. Ìjọba ò ní kankan tó máa ṣe fún wa lórí kan tó wà nílẹ̀ yìí o.
Tinubu máa ṣe nǹkan. Ẹjá bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo Tinubu ó máa ṣe nǹkan.
Ẹni tó bá ní kan, tó bá ní méjì, àsìkò tó yẹ ká máa dìde fúnra wa lélẹ́yìí.
Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa sọ pé tó máa ní káwọn èèyàn jáde, tẹ́ máa bẹ̀ pé ṣé wọ́n lè wọ ọgbó? Èmi wà lamẹ́ríkà ń sìn, mo ní káwọn èèyàn jáde, mo ṣe láwọn tó ń bú mi, "Come back home," tó máa ń ṣe kinní kan kinní kan. Ẹ má jẹ́ ká máa bára wa jà. Tí èmi àti ẹ̀yin bá ń bára wa jà pé ẹ ṣé wọ́n lè wọgbó, ẹni sùúrù jọ, ẹ kì í sọ má pọ̀rọ̀ mọ́ mi lẹ́nu, ṣé wọ́n lè wọgbó, ṣé wọ́n lè ṣe kinní kan? It's like tálíkà àti tálíkà ń jà. Àwa ń bára wa jà torí àwọn olówó. Wọn ò lè gbé Ṣèyí Tinubu, wọn ò lè gbé ọmọ Ṣèyí Mákindé. Ọmọ tálíkà ni wọ́n máa gbé. Ó yẹ kí a panupọ̀. Either you are a Tinubu supporter, you are APC, you are PDP, or even if you are against Tinubu. Lẹ́nìí lẹ́nìí, tílẹ̀ bá mọ́ lọ́la, mo lè change page sí Tinubu page tí Tinubu bá ṣe tó bá dùn mọ́ mi nílẹ̀ Yorùbá. And mo máa sọ kíní kan fáwọn tó bá ti ń tẹ̀lé mi láti ilẹ̀ tipẹ́, tí n bá sọ̀rọ̀ 10, at least mẹ́ta á wá sí ìmúṣẹ. Nígbà tá à ń pariwo Yorùbá Nation gbà yẹn, tí àwọn aṣíwájú gbẹ̀dà tó ń bú wa, mo sọ pé BLLB náà máa bá bọ̀. Tinubu is a smart man tó jẹ́ wípé ó máa tẹ̀kì ọlọ́gbọ́n àtolóye láti mọ̀ pé this man is smart. Ṣé ayé bọ̀bọ̀ tó sọ pé tó ń bú wa, tó wá ṣépè fún wa yìí, tí Tinubu bá rí fídíò ẹ̀, Tinubu ó máa rí bí ẹni pé olórí ibú lélẹ̀.
Olórí burúkú làwọn ọmọ ẹ̀, ó máa ṣòfò ní wà ló ṣépè fún, ó máa ṣe.
Tinubu máa rí pé Olórí
Ló lọ ṣépè fún mi. Ikú kankan ò lè pọ́ ọmọ awó.
Tinubu máa rí pé olórí ibú lélẹ̀. Ṣe tó jẹ́ ẹ̀kọ́ tí mo sọ ṣó ń yé yín?
Àbáyé ọmọ àwọn yẹn fẹ́ bàjẹ́.
Ẹ jẹ́ ká ẹ má ẹ̀ka joyè nuisance bíi tiẹ̀.
Àbókùn lákàyọ̀ ṣùwọ̀n lẹ́fẹ̀fẹ̀ jẹ́ ẹ̀wẹ̀. Ọmọ àwọ̀.
Tẹ́ ẹ̀ bá yẹ ká sọ̀rọ̀, ẹ̀ kò máa waste time ni. But I am telling you who Tinubu is.
Ẹ fẹ́ dà pé ní lọ́sẹ̀ tá a lò tán yìí, before káwọn people tó lọ kó àwọn tíṣà tán lọ kó àwọn ọmọ, mo sọ̀rọ̀ kan bíi ó dọjọ́ tá a bá fi àpò sílẹ̀, tá a fèsì mọ́ main problem wa, ká tó tẹ̀síwájú, because then they were talking about wọ́n sọ̀rọ̀ nípa ìbò. Mo wá bí wọ́n lè pé àwọn Fúlàní tó wà nù gbó ìtàn pa wá ìgangangan, kí la rí ṣe fún wọn? Because they are the major problem. Àwọn gangan ní wàhálà wa. Àwọn náà ń pa èèyàn, tá ń gbé èèyàn lọ pa, tá ń lé àwọn èèyàn kúrò.
Ṣe rí ṣọ́ọ̀tà tí mo ṣe lé ní, mo ò fẹ́ Fúlàní ẹ̀hún Ìgbò, mi ìfẹ́ lórí show yìí. Ẹ Fúlàní ṣe kinní kan, Ìgbò ṣe kinní kan. Ẹ ní sùúrù sà, we should stop complaining, we should stop complaining. Igbo ló ń pa wá, Fúlàní ló ń pa wá. We should stop that. Lórí page mi lẹ́nu yìí o, lórí page Yorùbá Wuyì o, we are going to the main route. Anybody tó bá wù kó pa wá, a fẹ́ pa wọ́n padà. That is just it. Anybody tó bá fẹ́, tó bá pa wá, kí Tinubu ṣí ilẹ̀ Yorùbá kalẹ̀, ká pa wọ́n padà. That is just it. Igbo ni o, Fúlàní ni o, even kí Yorùbá wà láàrin wọn, a fẹ́ gbọ́ anybody.
Tẹ́nìkan wà nínú igbó tó sọ pé òun ẹnìkan tó lè bẹ̀rẹ̀ sí máa dún màá màá má wà kó wọ́n bẹ̀rẹ̀ sí máa pa àwọn ènìyàn, tá a dẹ̀ gbẹ́nu wa dákẹ́, tá a sọ̀rọ̀ sí, tá a tẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀, nǹkan tó bá àdì burúkú ni. Ẹ́ gbà táwọn tí mo tẹ̀ lọ Ọ̀yọ́ ni mo ń gbọ́ bàá mi Fúlàní, ìyá mi Yorùbá. Kí ibo ni irú yẹn ti ń ṣẹlẹ̀? Mix breed láì ṣe pé ìjà máa ń ṣe bá àbájá lẹ̀ ń sìn tẹ́ ẹ̀ ní mix breed, tẹ́ ẹ̀ ní cross breed. Ẹ́ àwọn kan tẹ̀ ń pa wọ́n, pa wọ́n, pa wọ́n back to back. Ah ah, ní nǹkan kan sọ, a kàn bẹ̀rẹ̀ sí ń wò. It is time for us. Ẹ tó bá rò pé Tinubu máa wá help anybody, rọ́ ni. Olóògùn ní gbogbo àwọn leaders tó wà bẹ́ẹ̀ yẹn. They are all selfish. Àpò wọn náà wà fún. They are not there to even help.
Every one of us should be agitating. We should be calling on Tinubu kó bá wa. Sunday Igboho sọ pé òun máa bá òun máa rescue wa. We should be calling on Tinubu kó gbéṣẹ́ Sunday Igboho. Àwọn
Kí ni Tinubu ṣé kò tiẹ̀ kó ti fún go ahead tó bá sọ pé òun fẹ́ ní?
Ó lè lóhun ò gbọ́.
Àwọn ò ní gbọ́ ni.
Ẹ let's bàbá wa, ẹni tó bá sùn máa ń jẹ ní kò kí ń jápé rọrọ. Tinubu pretend pé òun sùn. Let's continue. Ẹ pátápátá pé Sunday Igboho sílẹ̀ nígbà yẹn, wọ́n ní kò ní fi sílẹ̀. Wọ́n tábìlì sí nípa lórí péjì Yorùbá Wuyì, ṣó fi sílẹ̀ àbí kò fi sílẹ̀? Let's continue. A ní bú Tinubu, a ní wọn lépè, but we should continue calling on him.
Ìyá mi, mi rò pé ẹ̀mí èèyàn tí mà ní jẹ́ o. A ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan tinú ẹ̀ láṣẹ o.
Hello, sir.
But àwa máa ní ìdá àti dìde fúnra wa, ká dìde fúnra wa.
Nǹkan tó wà lẹ́ni.
A máa ní ìdá àti dìde fúnra wa. A ní ìdá àti máa dúró de president kan. Ká dìde fúnra wa. Tá a bá ní a máa wò tí president àfiwá. Ọlọ́run jẹ́ ká máa wá tá o.
Èyí tẹ́ ń sọ̀rọ̀ ṣẹlẹ̀ wọ́n pẹ̀lú wọn.
Ẹni sùúrù, ẹni sùúrù fún ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹni sùúrù lórí fóònù sà, ẹni sùúrù lórí fóònù sà. So bàbá wa, a ti gbọ́ tí ẹ ṣeun gan. Àwọn aṣíwájú bloggers lẹ́nìí, èló ni wọ́n gbà lọ́wọ́ Tinubu? Àwọn tí wọ́n dalẹ̀ Sunday Igboho, tí wọ́n lọ join ní Tinubu nígbà yẹn, mo sọ fún pé Tinubu ò ní fún wọn ní sísì. Ìgbà tí Tinubu tó ń pín ministerial appointment, ta ló nínú àwọn aṣíwájú bloggers wọ́n ṣe pọ̀ tó, ta ni Tinubu fún ní ẹyọ kan? No, ẹ sọ ẹnìkan tí Tinubu fún ní ẹyọ kan appointment fún mi. Wọ́n yẹ ṣépè tó fún táwọn èèyàn ń wọ̀ wọ́n lépè, táwọn náà wọ́n àwọn èèyàn lépè. Tinubu wọn bí olórí burúkú. Tinubu mọ̀ pé wọ́n pa wá ńlẹ̀ Yorùbá. Tinubu mọ̀ pé wọ́n yẹ pa wá lẹ̀ Yorùbá, ó mọ̀ pé kò tẹ́ wa lọ́rùn. And I'm gonna tell you pé kò tẹ́ Tinubu fún ara ẹ̀ lọ́rùn. Tinubu wá ń rí ẹnìkan pé wọ́n pa wá ńlẹ̀ Yorùbá, ìpẹ́ nìyẹn ń support bó ṣe pa wá, Tinubu máa ń rí wọn bí olórí burúkú ni. Ọ̀tá àwọn ọmọ ẹ̀yìn Sunday Igboho tó lọ join Tinubu, wọ́n padà ń sunkún lẹ́yìn, wọ́n padà wá ń bú Tinubu. I told them that time. Mo sọ fún yín àbí mi sọ fún yín? Mo sọ fún yín. Ó yí àti mọ wèrè láàrin èèyàn. Tí wèrè bá wọ coat, kò sí bóyá lè dress corporate tó, ẹ máa mọ̀ pé wèrè ni. Ẹ lè wọ́ láti orí kẹ tó wọ́ dé ìsàlẹ̀, kẹ tó wọ́ padà inú kí bàtà ẹ jẹ́ kọ́lọ̀ méjì, àbí kó wọ̀ ọ̀tún sósì, àbí kẹ pé táàyè ẹ̀ ó ti jẹ níbì kan, ẹ máa mọ̀ pé wèrè ni. So Tinubu mọ àwọn tó ń jẹ́ wèrè, ó mọ àwọn olórí burúkú ìtọ́pẹ́ ìkékan lè fọ́ máa wo ẹni tí kùtù kàlátà nù lọ́jà sọ pé kùkàn lè fọ́ máa. Ẹ bá wa gbósókè láàrin ìṣẹ́jú 2.
Bàbá tó ní kọ́ bá wa táàgì, bàbá tó sọ pé bàbá ló yẹ Ìgbòho kó fẹ́ bòbò ara.
Máa play fídíò
wọn. Bàbá yẹn kọ́ bá tó bá yẹn jáde tó ń lóògùn nígbà tó ń lóògùn ìgbò lọ kó lọ bá káwọn ọmọ ẹ jáde. Àwọn bàbá tán lè fèsì Fúlàní tó kọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ wọn náà fẹ́ fèsì àwọn bàbá fún wọn, bàbá òkú tán máa ṣòkò dànù lọ́jọ́ alẹ́. Àwọn olórí burúkú bàbá rà gbogbo wọn kọ́ máa gbọ́ wò á kan gbogbo wọn á wá mọ̀ àwọn ènìyàn máa fi tó bọ̀.
Ẹ ṣe wà ń bàbọ̀.
Àwọn ọ̀pá.
Àwọn bàbá bá mi kọ́ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Bàbá Èkìtì kò tí lè kàn nítorí eégún ńlá ni a máa fún ní time jẹ́ pé máa sọ̀rọ̀ bí 30 minutes. Richard, ẹgbọ́n sókè. Ẹ jẹ́ kó máa bú mi o, ẹ má fún wọn lésì o. Àwọn àbíbí a máa bá wọn gbóbi tuwárì wọn síta. Richard, ẹ bá gbóhùn sókè.
Hello ma, ẹ káàárọ̀ ma, ẹ pẹ̀lẹ́ ma, ẹ kúṣẹ́ ma.
Ẹ ṣeun sir.
Yes ma. Ẹ jọ máa, nǹkan tí nǹkan máa kún fẹ́ sọ ni wípé láti ìgbà tí wọ́n ti kọ́ àwọn ẹni yìí, àti ẹ̀rẹ́ àwọn èèyàn from that Oyo State kàn tiẹ̀ protest lọ sí governor house. Kàn protest lọ bẹ̀ ṣe because.
Ẹ kò kí ń ṣe justice for Mohbad, kò dẹ̀ kí ń ṣe threesome Sisi Alágbo. How do you expect them to protest?
Síbẹ̀ kán táyà, kán dáná síbẹ̀, kán sùn síbẹ̀, kán sọ́tò òru, kán wà bẹ́ẹ̀, kán má kúrò ń bẹ̀. Ká má kúrò ń bẹ̀. Ẹni tó ń pẹ́ lórí ìsìn ṣe pé bàbá ẹnìkan ní, ẹgbẹ́ ẹnìkan ní, ọkọ ẹnìkan ní nàá. Ah, kí káwọn tó wà lè kó àwọn five state wà ní Yorùbá kí wọ́n lè support wọn, kán wọ́n mọ́tò kan wọ́n support wọn, kán protest lọ́yọ̀ State yẹn.
Ó yẹ kí gbogbo teacher ní South West kan daṣẹ́lẹ̀ ni. All the teachers in South West.
Gbogbo ẹ̀rú, ah, kí ló ń ṣẹlẹ̀ gan?
Tinubu will find solution to it.
This is getting too much. Ẹ ṣe gan mọ̀.
Ẹ ṣe gan, God bless you, sir. Mr. Ṣẹ́gun ti sọ̀rọ̀. Ẹ bá wa gbọ́n sókè lórí fóònù.
Ẹ kó ètò ẹsẹ òyà mi.
Ẹ ṣeun, sir.
Ṣé inú mi dùn fún ọ̀rọ̀ tẹ̀sán sí. Ṣé rí àwọn ọmọ pọ́ màá ní káwọn bá ṣe máa gbára wa sílẹ̀? Kò sí nǹkan tó kàn mọ́ olówó pé wọ́n pa àwọn èèyàn.
Ẹ má ẹ̀ka bára wa jà.
Ah, ibi tá a wà á sì ń sọ̀rọ̀ ìjà mọ́ rárá. Ọ̀rọ̀ bá a ṣe máa strategize, ká máa gbára wa nílẹ̀ ní ká máa lé. Tó a lè gbára wa. Oṣù tó bá jù yìí gbé bọ̀ kò ń ṣe nǹkan kékeré o.
Ó ṣe nǹkan kékeré.
Ilẹ̀ Yorùbá ti lọ. Gbàtẹ́mi lọ lé mi. Gbàtẹ́ mo ti láti Nàìjíríà mo bẹ̀ sí lo táǹsì lórí ètò yìí pé madam.
Ilẹ̀ Yorùbá ti lọ.
Bẹ́ẹ̀ni, nígbà tí mo rí nǹkan tó ń ṣẹlẹ̀. Pé àná Fúlàní lẹ́sìn bẹ́ẹ̀ ni ẹ̀yà tẹ́mi mọ̀ dáadáa ni wọ́n. Wọ́n ń ṣe ẹ̀yà kan gidi. Pé so àwọn káwá ṣe máa gbára sílẹ̀. Fúlàní ò nífẹ̀ẹ́ nìkankan. Fúlàní ẹ̀sìn Muslim tó yàtọ̀ sí ẹ̀sìn Muslim tó ṣe ilẹ̀ Yorùbá. Bọ́n ṣe máa gba ìná wá, ẹ má jà bára wa jà, ká ṣe ìṣọ̀kan. Bob Marley ti kọ́ni ó ní unite.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ọmọ tó fine, tó fine, tó fine bí ẹgbára yìí. Ẹ rí, ẹ bóyá fine. Ẹ ṣe ẹ bóyá fine. Abẹ́ ẹ bóyá fine. Abíọ́lá lórúkọ ẹ, very pretty lady. Ẹ wo, ó fine, ó fine bí, ó fine bí. Ara àwọn tí wọ́n support ni pé wọ́n pààyàn Nàìjíríà. Ìjọ 15 tó sọ ní Fúlàní wọ Eruku tí wọ́n fìbọn fọ́ orí ẹ̀ sí méjì. You think I am happy? Ọmọ Yorùbá ni. You think I am glad? Ó lọ́mọ sílẹ̀. You think I am happy pé wọ́n ṣe pa Bíọ́lá yìí, bí wọ́n ṣe pa ọmọ tó ẹ wò ó, ṣẹlẹ̀ yóò lè contest fún beauty kinní kan ni? Ẹ wé fine ni, sọmọ yóò lè contest ni. Lọ́tí Fúlàní tó wá fìbọn pa nínú chọ́ọ̀chì lérùkù. Ǹjẹ́ ẹ gbọ́ wípé Governor Abdulrasaq Abdulrahman, governor Kwara State, ǹjọ́ lọ mú ọmọ ẹ̀? Abẹ́pìsì kọ́ ni governor wa ní Kwara State. Ǹjọ́ lọ mú ọmọ Abíọ́lá kó fún ní scholarship? Ó bí mẹ́yọ̀ kan kalẹ̀. Ṣé governor lè lọ mú ọmọ ẹ̀ kó fún scholarship? Wọ́n lọ. Wọ́n Àwọn tó bá ti ń support wọn mọ̀ pé lórí burúkú ni ẹ́. Many of them mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́, wọ́n fẹ́ kó tí wọ́n jẹ kó kúrò bẹ́ẹ̀ ni. Wọ́n tó bá ti support wọn mọ̀ pé lórí ibú ni ẹ́. Tó bá pa ẹni, wọ́n máa dùn ní pé lórí ibú kan tó ti lọ. Ìwọ̀nba bí tó bá rìn dé. Àní tí mo ń ṣe yìí, mò ń ṣe fún pé tí bá darúgbó ni, táwọn ìbá fẹ́ kó máa fẹ́ kó rìn, tó máa kọ comment tán, like ẹ̀ tán, sí ẹ̀, tó bá rìn, fine. Tí ò bá rìn, tó èmi ò ní kánjú lọ, máa dàgbà, máa dùn kó máa wá fẹ̀yìntì báyìí. Bóyá wọn ti máa gbé nǹkan mi lẹ̀ lẹ́yìn YouTube, wọn máa wòra mi, máa wá máa rẹ́rìn pé ìgbà tí mo wà ń Ṣàngó Òde ní ayélujára àbẹ̀ ní ìgbà tí mo pariwo ni. And people wọ́n máa celebrate mi nígbà Yorùbá. Tí bá lọ tán, máa gbé èrè mi. Tí bá lọ tán, Yorùbá máa gbé èrè mi, èrè ẹ̀ ní Yorùbá wùyí lórúkọ ẹ̀, àwíṣe àfọ̀gbóhùn. Wọ́n máa gbé èrè mi pé ah, obìnrin takuntakun, she tried. Wọ́n máa gbé èrè mi tí bá lọ tán, mi ìdẹ̀ ní kánjú lọ.
Àárín òdodo lẹ̀ àwa ní sọ. Ṣé ẹni mo ti ń pariwo kò yẹ ti pẹ́? Màmá mi ń tẹ́ bá bímọ méjì lọ́wọ́ tí méjèèjì jẹ́ ọkùnrin, ẹni máa mọ ọmọkùnrin, tẹ́ bá bí ọmọkùnrin méjì léra wọn, wọ́n máa yan ìpátá. Tí àbúrò bá gba etí ẹ̀gbẹ́ tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ sọ̀rọ̀, tó bá tún dọ̀là á tún gbà, tẹ́ ẹ tún sọ̀rọ̀, á continue láti máa gbà. Ṣùgbọ́n ìjọ tó bá gbà lẹ́ẹ̀kan, tẹ́ ẹ gbígbí ká ẹ gbá títí ẹ padà. Àwọn bàbá wa tó dákẹ́ yìí tí wọn ò sọ̀rọ̀ ló yẹ ká máa pariwo lé lórí.
That is it. Ah, nígbà tí bára wa jà.
Wọ́n bá máa lọ lójú títì kárí mọ́tò wọn ká block ẹ̀ pé sà. Fúlàní ti license AK-47 fún àwọn ọmọ wọn. Kílẹ̀ yìí ń wò ẹ̀rọ lọ sọ́dọ̀ bàbá. Mo máa ń sọ̀rọ̀ kan mà. Mo ní tí bàbá Tinubu ò bá máa ẹ gbà, ó yẹ káwọn àgbà ilẹ̀ Yorùbá lè máa mú Thank God, bàbá Olúbàdàn gbé gbèsè ẹ̀fà.
Mú wá.
And we are all blame Tinubu. Ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ bàbá wa, ó lè jẹ́ ẹ̀gbọ́n wa. But òfin tó gbé dórí oyè, òfin kó protect gbogbo Nàìjíríà ni. Kò sí ẹni tó jẹ́ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì á máa fẹ́ kí Nàìjíríà ò tú. Àwọn la máa mọ̀ ọ̀nà tókè Fúlàní. Mo ti sọ nínú orí program mi sà, mo ní nígbà yẹ Jonathan, àwọn ọmọ Jonathan wọ́n jèrè Jonathan, àwọn Niger Delta.
Ó kó iṣẹ́ fún wọn. God bless ọ̀bẹ Èkìtì.
Nígbà yẹ Fúlàní, nígbà yẹ Fúlàní, nígbà yẹ Buhari, àwọn Fúlàní jèrè Buhari. Káwọn bàbá yẹn lọ máa sọ pé má wòran ní jẹ́ kí ìran Yorùbá ó jèrè bó láti ẹ̀jẹ̀ yẹn ló máa jẹ fún wa. Lẹ́nìí àwọn tí Sunday Igboho ti kó kalẹ̀ mà, ó lé ní 50,000 tí Tinubu ní ká wá wá.
50,000 báwo?
Ṣé wàá wọnú gbọ́dọ̀ lọ́fẹ̀ẹ́ ni? Now Tinubu ní pé Sunday Igboho, ìwọ lọ gbáradì, ìwọ ní máa gbéṣẹ́ yẹn fún Aláàfin Ọ̀yọ́. Ó ń bá Sunday Igboho jà torí pé ó kí ara ẹ̀ pé ọmọ aládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé aládé kúrò àgbà fáláàfin. Ṣé Sunday Igboho ṣàgbélẹ̀rọ orí kìíní? Láti gbà yẹn ni bàbá yẹn ti lé ní Aláàfin Ọ̀yọ́ ti sọ pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tó ń tẹ̀lé Sunday Igboho, wọn ò fẹ́ rí wọn lẹ́yìn wọn, àwa náà ò tẹ̀lé wọn. Now wàhálà tí wàá ṣẹlẹ̀ now ní Ọ̀yọ́, wáyé tí ò fi pé Gani Adams kó ti wọnú igbó látàná.
Àyìnkẹ́, thank you for the gift, ẹ ṣé.
Ìjọba la fẹ́ ṣe yẹn dà.
Aláàfáà, bá wa gbóhùn sókè bí aláàfáà, bí aláàfáà ni, má bínú.
Ẹ wo máa mi yọ̀ọ̀dà fún yín jàre.
Àṣẹ.
Ẹni sọmọ nù.
Àṣẹ.
Ṣé rí gbogbo wa nílẹ̀ Yorùbá, àwọn lílé wà nílẹ̀ Yorùbá o, wàláhì lára wọn ni mí o. Àwọn lílé àpọ̀ nílẹ̀ Yorùbá gan, ṣùgbọ́n àwọn olórí burúkú olórí wa yẹn, wọ́n ń dá wa lọ́wọ́ kọ́. Ṣé wàá rí olóyè Sunday Igboho tẹ̀ ń pariwo? Òótọ́, ìkan lára àwọn ọmọlẹ́yìn.
Ẹsẹ̀ àkíní kọ́kẹ́ kọ́kẹ́ Sunday Igboho ọgọ́ pẹ̀lú ọ̀tọ̀lọ́sọ lórí rẹ̀.
Mo gbà fún Mọ́jà Sọlá láyé lọ́rùn, ṣùgbọ́n láti ìgbà tí bàbá Tinubu ti fún bàbá ní freedom, Tinubu ni bàbá gbé sórí o.
Kí ni kò ṣe sà?
Tí bàbá Tinubu
Kí ni kò ṣe? Àní kí ni kí Sunday Igboho ṣe? Bóyá jáde yẹ kó máa campaign fún Obi àbí Àtìkù?
Rárá rárá, mo sọ pé campaign fún bí o, mi ò, ẹ má ṣì mí gbọ́ o.
No, kí ni kò ṣe? Kí ni kò ṣe?
Ẹ ní sùúrù, màá ṣàlàyé.
Bàbá wa, 3 minutes, 2 minutes, máa fún 1 minute bóyá question lọ́wọ́ jẹ́ 3 minutes. Your 3 minutes start now.
Ok, n tí bàbá gbé dání ni pé àwa o, a fẹ́ gba àwọn bàbá wa, àwọn ìyá wa tó wà lóko tí wọ́n jẹ́ kán ṣiṣẹ́, a fẹ́ gbà wọ́n lẹ̀. Èyí tó gbé dání ni nǹkan tó kí ọ̀rọ̀ Yorùbá Nation táwa tẹ̀lé wọn sí o. Ìgbà tó yá tó ń ríṣẹ́ tá à ń ṣe náà gbé ọ̀rọ̀ Yorùbá Nation dé tó gbé wa lọ́wọ́. But nísìnyí wọ́n ti fún wọn ní freedom, wọ́n dẹ̀ ti gbà pé ok, freedom ti wà ńlẹ̀. Kí ni ẹja continue ẹ̀? Wọ́n lára tó lọ bá ṣe meeting o, gbogbo ara tó lọ ṣe meeting náà, ẹja continue kìíní yìí. Wọ́n ní kanísù ìpè Tinubu sọ káwọn lọ wá 50 people, 50,000 people, ìgbà wọn dẹ̀ máa fún alam nation ìpè ká bá wọlé, a máa lè face àwọn.
Ẹjọ́, ibo lẹ ti lọ bá ṣe meeting? Ibo lẹ ti lọ bá ṣe meeting?
Make it, make it, make it.
Ibo lẹ ti lọ bá ṣe meeting?
Lọ́sọ̀ kó máa fún yín lá.
Why are you telling lie?
Wọ́n ti mute o. Bàbá wa, ẹgbẹ́ abúlé ti ṣe meeting pẹ̀lú Sunday Igboho.
Ibo lẹ ti lọ ṣe meeting?
Mo fẹ́ pè ọ̀kan lábẹ́, máa fi sí kíní ẹ̀ máa.
Irọ́, irọ́, ìwọ lọ lọ́ọ́ lọ ṣe meeting.
Ibo lẹ ti ṣe meeting yìí sà? Ogun ti padà jálẹ̀ Yorùbá.
Why are you telling lie? Eh? Ogun jà wá, a tún fi rọ́ọ̀sì. Ìjọ wo la fẹ́ bọ́? Why are we telling lie against ourselves? Ẹni tó sọ pé wọ́n ní òkè ó fẹ́ gbà kan lọ́wọ́ ènìyàn, ṣé wàá máa ṣépè fún ni?
Ooo.
Gbogbo pépà tó yẹ kó sign lórí ìlú ẹkùn, wọ́n ti sign ẹ̀. Èyí tó yẹ ká máa pariwo lé àwọn ọba wa lórí pé bàbá Ládọjà, ibi tẹ́ bá ṣe dé, ẹ parí ẹ̀. Báwo Ọ̀nìrìṣà, ibi tẹ́ bá ṣe dé, ẹ parí ẹ̀. Ọlọ́wọ̀, ibi tẹ́ bá ṣe dé, ẹ parí ẹ̀.
Ẹ parí ẹ̀. Ọ̀ọ́ní Olúgbọ́n Akin.
Let me tell you one thing.
Olúgbọ́n àgbẹ̀ ọmọ Bàyàmù.
Ìyá mi, ìyá mi, ẹ jẹ́ kí n sọ kankan fún yín.
Ẹ go ahead.
Ẹ wá díẹ̀ máa bà bẹ́ẹ̀. Ṣé gbọ́ mi mà? Ẹ má máa parọ́. Sunday Igboho tó ń tẹ̀lé pé Tinubu kiri, ṣé kó máa ṣe pè fún kálẹ̀ ní kẹta fẹ́ gbà wá ni? Number one ọ̀tá tí Yorùbá ní náà, Nuhu Ribadu, Nuhu Ribadu.
Ribadu ni Ribadu, kì í ṣe Ribadu.
Tó ní ẹgbẹ́ gbà nǹkan pátápátá náà ti gbà á. Nuhu Ribadu ni ò fẹ́ sẹ́yìn, ni ò fẹ́ sẹ́yìn.
Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, láti 500, wọ́n ti já yín sórí 186. Ẹ̀yin tó kù, tẹ́ bá tẹ tán bọ̀ bàbá ẹ̀ like show, wọ́n máa padà drop yín tán látòrí 500, ẹ ti kú 188. Bàbá wọn, continue. Mi ò fẹ́ wo nọ́mbà èèyàn tó ń wò mí, mi ò gbọ́ nǹkan kan. À ń gbọ́ yín sà.
Àwa tá à ń káàkiri, àwa tá à ń káàkiri láàmà ọ̀pọ̀lọpọ̀ ohun tó bá ti gbọ́ lórí social media. Sunday Igboho ti wàṣọ APC, Sunday Igboho ti wàṣọ PDP, ó ti fi Yorùbá lè ṣẹlẹ̀. Ṣé ọmọ kan tọmọkùnrin yẹn ṣe lábẹ́ ni? The problem tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yìí, Aláàfin Ọ̀yọ́ ní kẹ́tù jẹ́ ká bù so. Nígbà tí Sunday Igboho ti lọ sí palace Ọ̀nìrìṣà tó ti kiri àgbẹ̀ wọn ọmọ ládé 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 Aláàfin Ọ̀ládé adé aládìkú lágbà fáláàfin láláàfin Ọ̀wọ́ adé ti sọ pé gbogbo ọmọ Ọ̀yọ́ tó ń tẹ̀lé Sunday Igboho pé wọn gbọ́dọ̀ tẹ̀lé mọ́, ló fi lọ náwó Gani sókè náà. Wọ́n pa wọ́n ti lọ sí Ọ̀yọ́ park, wọ́n tún wá tó yìí fún Ọ̀yọ́ sí. Ẹ já sọ̀rọ̀ lórí ìyẹn, ká pariwo lórí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá.
Ó yá, ẹ bá mi hashtag wọn.
Ojú yín, ẹ má gbọ́ mi mà, ojú yín, ojú yín ní Fúlàní ṣe license AK-47 fáwọn ọmọ wọn tó fi ń pa wá bẹ́ẹ̀ nípa náà ọ̀tí dùnú rìbádò fẹ́.
Bàbá Èkìtì, ẹni sùúrù. Màámi Grace, wọ́n ní èèyàn 302 ló wò wá, èèyàn 78 ló like show. Ẹ fi wọ́n lẹ̀ o.
Let us say the reality, sir, ma. Àwọn leader wa, àwọn ọba, àwọn ọba, ọba lónìí ìlú tẹ̀yẹ̀ kan bá sọ pé ọba ò láṣẹ, wọ́n ń tàn wá ní àwọn ọba láṣẹ.
God bless you.
Kogi tá a lọ, àwọn ọba ló pera wọn wá papọ̀ pé àwọn fẹ́ẹ́ invite Sunday Igboho wá, pé wàhálà ẹ̀ pọ̀ jù. Nígbà tí gómìnà Kogi rí ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà, ó surrender.
And Tinubu will not stop them.
Ó surrender.
Ṣẹ́rí, we should continue calling on Tinubu. Tinubu, tá a bá jà padà, Tinubu ò ní arrest wa o. Yorùbá, nǹkan táwọn nìyẹn o. Tinubu is a smart man. Tá a bá jà padà, Tinubu ò ní arrest wa o. Ẹ má gbọ́ ti àwọn afọ́fúngbẹ́mu tí wọ́n sọ wípé wọ́n ṣe kíní kan Tinubu, wọ́n ṣe kíní kan Tinubu la máa pè. Tí iná ilé bá bàjẹ́, baálé ilé la máa pè. Tí gutter bá dọ̀tí, baálé ilé la máa sọ fún. Tí ọ̀bẹ bá tán nínú ìṣàsùn, baálé ilé la máa pè. Ìdá ó ní kò ní. Nígbà tá à ń pariwo pé Tinubu release Sunday Igboho, wọ́n ní kò ní release ẹ̀. Mo lórí pé Yorùbá wuyì, tá a bẹ̀rẹ̀ sí ní fa Tinubu, ó máa release Sunday Igboho. Ó release àbí kò release ẹ̀? Tá a bá tún wá pawọ́pọ̀, tá a sọ pé Tinubu, free Sunday Igboho, kó bá wa lọ sí àwọn tí kó bá wa kó àwọn tí wọ́n kó wá, Tinubu máa release Sunday Igboho. Tinubu máa ní kó lọ. Ìjà òfò, ìjà àdánù tí Yorùbá ń bára wọn jà ní Tinubu ṣe ń wò yìí bí ẹni pé lórí burúkú nìyí. Tinubu ọ̀hún náà ò ní ranjú kalẹ̀ kó pa wá, kó máa pa wá. If we cooperate gẹ́gẹ́ bí tálíkà, wọn ò lè pa Ṣèyí Tinubu, wọn ò lè gbé Ṣadé Tinubu. Ẹni tó bá sùn lèèyàn máa ń jí, èèyàn kì í jí àpérọrọ. Tinubu pírọrọ ni, kò sùn. Àmọ́ wọn máa jí. Wọ́n pè ẹ́, ẹni tó pè ẹ́ ò dákẹ́, olóhùn gbàgbọ́ ya. Tí gbogbo ọmọ Yorùbá tàwọn tá a jẹ́ tálíkà tá bá bẹ̀rẹ̀ sí ní pariwo pé Tinubu o, Ọ̀ọ́ni o, Aláàfin o, Olúgbọ́n ọmọ Bàyàmù o, ẹ bàbá wa Olúbà, tá bẹ̀rẹ̀ sí ní pariwo wọn, wọ́n máa gbọ́ pé wà. Wọn ò ní gbọ́ báwo, wọ́n máa gbọ́ nǹkan sọ. Àní fi yín lọ́rùn sílẹ̀ lórí méjì Yorùbá wuyì, àní fi èèyàn báyìí lọ́rùn sílẹ̀. Àwọn máa pariwo yín ni. A kọ́ a ò gbà sẹ́. Àwọn ọmọ Yorùbá ṣe ẹgbà ni, àwọn ò gbà, á gbà àfaramọ́. You need to rescue our people, you need to rescue us. Ẹ lé wa sẹ́yìn òdi, àwọn táwa lẹ́yìn òdi, à ń fẹsẹ̀ sánlẹ̀ káàkiri. Mi ṣe wà ní sẹ́wọ́n tí mo ṣe wú àti ṣe night shift àti fàṣẹ fàṣẹ. Èmi ti fẹ́ bọ́ àwọn tó wà nílé. Wọ́n kẹ́ ebi nìkan lẹ́sẹ̀ fi pa wọ́n àti máa fún wọn lówó oúnjẹ. Ẹ tún wá abẹ́rẹ́ pé wọ́n wá bàbá yẹn. Ẹ kà pílẹ̀ ẹlẹ́ẹ̀kan sí. Wọ́n ní kó introduce àrùn dé introduce àrẹ tán. Ah, ikú lágbára o. Ewu tó báyìí bó ṣe ojú wọn ti lérò, wọ́n ti rí ikú, wọ́n ti rí ikú. You can come on Yorùbáwùyí lórí YouTube tó bá fẹ́ wò. Bàbá yẹn ti rí ikú. Ewu ojú wọn bó ṣe lérò rò. Kí náà people yìí fẹ́ kí ẹ TikTok, wọ́n fẹ́ dáhùn ẹ̀bọ́n lórí TikTok tí wọ́n máa já yín bọ́ọ̀lù. Kò sọ̀rọ̀ tó yìí ní ṣe ọkọ̀ sí tẹ́bà ti lè power tap, kò sọ̀rọ̀. Ẹ bá wa power tap, mi lè máa gbé ṣòkà mi máa gbá àwọn ìwọlé gbéyàn bọ́. Ẹ bá wa káṣẹ wọ 50,000 kó tó gbà kí anybody tó sọ̀rọ̀ lórí TikTok. Ẹ wọ̀ báyìí, ojú wọn ti lérò, wọ́n ti rí ikú.
Ilẹ̀ Yorùbá kì í ṣẹlẹ̀ Fúlàní tó ti máa ń dún èèyàn. Tíṣà tí wọ́n dún ní èní Monday, èní 18th of May 2026, Black Monday ló jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Yorùbá wuyì akọ ọmọ Yorùbá àbí ẹ̀kọ́ ni ọmọ Yorùbá ṣe é fẹ́ bẹ́ẹ̀ àfẹ́ bẹ́ẹ̀ àwa kọ̀ lórí pé Yorùbá wuyì àwọn máa pariwo fẹ́yìn bàbá yìí, àní fi yín lọ́rùn sílẹ̀. Mi ò ní jẹ́ kẹ́ gbádùn, jẹ́ ń gbádùn náà, jẹ́ ń gbádùn. Ẹni tó bá yẹ kí n gbádùn náà ní nísìmí. Ẹ yóò jẹ́ ká gbádùn, àwọn náà jẹ́ kẹ́ nísìmí. Tinubu, àní jẹ́ òun nísìmí lórí péjì akọ. We don't want this in Yorùbá land. We have to defend ourselves. Insecurity la ṣe pariwo pé àfẹ́ Yorùbá nation. Insecurity yẹn ti pọ̀, and this shows wípé tí Tinubu bá wọlé 2020, 2020, kí ló fẹ́ wọlé 2027, wọ́n yìí mo bá pa wálẹ̀ Yorùbá ni wọ́n máa ṣe fídíò. Tí Tinubu bá wọlé 2031, wọ́n yìí mo máa pa wálẹ̀ Yorùbá tó máa ṣe fídíò ni. Tinubu, àní fi ẹ́ sílẹ̀. We will keep on calling you. Àwọn máa pariwo ẹ, àwọn máa pè ẹ́ ọ ní àní fi lọ́rùn sílẹ̀. Aláàfin, àní fi lọ́rùn sílẹ̀. Olúgbọ́n ọmọ bàyàmù, thank you bàbá mi Olúgbọ́n, bàbá wa ẹ̀wọ̀n Ọ̀ní, bàbá wa Aláàfin, bàbá wa Olúbàdàn. Ìfẹ́ mẹ́rin kọ́kọ́ sẹ́yìn nínú gbogbo yín. Ibi tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó yá, ẹ parí ẹ̀. We want you to finish this. Ẹ̀yin lẹ́ni kí Tinubu fi Sunday Igboho sílẹ̀, kò kí n ṣe ohun Yorùbá wuyì àtàwọn fans ẹ̀ nìkan. Ó lè pa àwa náà gbé lẹ bá wa gbà á tún máa pariwo yín sí bàbá tó palẹ̀ Yorùbá, àwọn ò faramọ́. Ẹ ṣe, ẹ ṣe màmí.
Ẹ ṣe. Ọlọ́run àgbà wa, Ọlọ́run àbẹ̀ dáàbò bo àwọn ọmọ yẹn. Ọlọ́run àwọ, Ọlọ́run á lo àwọn èèyàn láti release àwọn ọmọ yẹn. Pé kìbí gbogbo olóṣì lọ sí Kwara tí ò tí ì dé, àbí ìṣọ́ni ẹlẹ́ni yẹn kan náà ló ṣì káwọn owó ẹ̀kọ́ ló ná ni.
Ọ̀nà ṣe ní Kí Tinubu bá wa sílẹ̀kùn fún Sunday Igboho kó gba Kwara wọ Ọ̀yọ́, kó gba Kwara wọ Ọ̀yọ́. Ẹ fún àwọn mílítìrì láṣẹ, ẹni kan set drone, ẹ jẹ́ kán set drone. Tinubu, àmàfẹ́ pè é wo, mo lè gbálí ìfọ̀sẹ̀ kan tó ní tiẹ̀.
Tinubu wọ́n ṣe pariwo, wọ́n ní Tinubu release, ó release Sunday Igboho, kò release Kánú.
Ilẹ̀ Kánú tí wọ́n release gan, ṣé wọ́n gbádùn jù wá lọ? Ṣé àwọn Kánú gan gbádùn jù wá lọ?
Wọn ò tó bẹ́ẹ̀ kán pa wọ́n, wá ti pa wọ́n padà.
Wọ́n ti pa wọ́n padà.
Ọmọ Ìgbò àti pa wọ́n padà o. Sunday Igboho pààyàn kankan, wọ́n lè sí wọ́n lè sẹ́ńdáì. Ọlọ́run máa bá wọn jà. Gbogbo àwọn àwọn àgbààgbà wọn yẹn, Ọlọ́run máa bá wọn jà o.
Ẹ̀sẹ̀ ń pẹ́ ọ̀ mute.
Ẹ ṣé.
Ẹ ṣe mà.
Níbi tá a gbọ́dọ̀ dé nísìnyí, níbi tá a gbọ́dọ̀ dé báyìí, solution lè jẹ́ ẹni.
Solution, hashtag, ẹ bá wa hashtag Tinubu, hashtag Aláàfin, hashtag Ọ̀ní, hashtag Olúgbọ́mọ Bàyàmù, hashtag ọba bàbá wa Olúbàdàn. Ẹ bá wa hashtag wọn lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, kí káwọn náà máa gbọ́ pé à ń perí wọn, a máa pè wọ́n. Ṣé ti rí bàbá wa? Ṣé ti rí lẹ́tà yẹn ni o, wípé àwọn ń bọ̀. Lẹ́tà yẹn lẹ́ ń wò yìí o, wípé àwọn ń bọ̀, wọ́n dẹ̀ wà, wọ́n pa àmì ṣe wọn kan. Ẹ bá wa gbọ́n sókè sà mà.
Wọ́n ṣàjẹ́ wọ́n ti pa tíṣà yìí.
Ẹ pè ní ẹ̀ẹ́dẹ̀ gbé fóònù mi.
À ń sọ adé, bá wa gbóhùn sókè, ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín, ẹ̀yin lẹ sọ̀rọ̀.
Mo sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín màámi, à ń gbọ́ yín màámi.
Ẹ kúṣẹ́ takuntakun.
Ẹ ṣe mà.
Ọlọ́run àdá àwọn ọmọ yín sí.
Àṣẹ mà.
Ẹ ní ṣe lásán lágbára Ọlọ́run.
Àṣẹ.
Mi ìmọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi o. Ẹ̀yin ẹ mọ nǹkan tó wà bẹ́ẹ̀ sì, torí àwọn people yìí, ó pẹ́ tán ti ń kọ lẹ́tà sí wa láti 2021, 26 la wà yìí láti ń gbọ́ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó ti dọ́dọ̀ wá ń sìn, torí wọ́n tó ń gbà yẹn, àwa tá à ń agitate, tá à ń ṣe Yorùbá Nation kiri, tá à ń ṣe kí náà forúkọ ẹ̀, tá à ń ṣe kiri ńgbà yẹn ní Downing Street, anywhere àkànbá ti lọ la máa ń lọ, ká ti lọ ń ṣe rally. Wọn ò gbọ́ sí wa lẹ́nu o, ṣùgbọ́n ó ti délẹ̀ sí. Ẹ wò bọ́n ṣe ń pa wá, ó máa dé orí àpèrè àwọn ọba wa. Ẹni mo sọ bẹ́ẹ̀ o, ó pẹ́ tí mo fi ń sọ o. Tí wọn bá ti tètè dáhùn sí, mo mọ̀ pé wọ́n ní jẹ́ tán lè gbé kò, ó máa dórí àpèrè wọn o, ó máa dórí àpèrè àwọn àgbààgbà o. Wọ́n má lérò pé àwa tá à léèyàn, tá à lẹ́ni tó lè gbèjà wa, wípé àwa yẹn náà máa pa, pé àwa nìkan náà máa pa, àwa nìkan fẹ́ náà máa pa o.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Ah, báwa ti rí ikú. Ẹ bá wa power tap lórí TikTok, ẹ bá wa power tap, máa gbẹ́ni bọ̀dì wọlé o. Ẹ bá wa power tap YouTube, ẹ bá wa like show, ẹ bá wa share, ẹ bá wa share. I don't have to beg you guys for this. Gùn tẹ́ gbọ́ yẹn, orí wọn náà bẹ́ yẹn o. Wọ́n máa ṣe bùm, wọ́n bẹ́ wọ́n á mú àdá wọn á.
Yorùbá wuyè.
Ìyá mi ẹ̀ ní dáàmú, ẹ bá wa lo ṣẹ́jú 2, èrò pọ̀.
Ẹ Ọlọ́run ràn yín lọ́wọ́. Ọlọ́run á fún yín ṣe. Ṣe rí Yorùbá gba òmìnira lágbára Ọlọ́run. Ṣe rí Mákindé yẹn tó yẹ kó dìde, tó yẹ kó gbé helicopter, kó yọ̀ọ̀dà helicopter state, owó security vote tó gbà, kò sí nǹkan tó fi ṣe. Ìyẹn ló yẹ kó ṣe ìdílé, kó release helicopter state yẹn, kó dẹ̀ máa fi ṣiṣẹ́ kiri. Ṣùgbọ́n nǹkan tá a jẹ òjò gbọ́n ẹ́, kí ló fi ṣe?
Kí wọ́n fi owó security vote wá ṣe? Wọ́n ká àwọn dúró ọmọ lọ ní school, wọ́n jòkó, àwọn ọba jòkó, ọba Ògbómọ̀ṣọ́ jòkó sínú ààfin, ọba Aláàfin jòkó, gbogbo ọba lọ́lọ́jà, everybody wọ́n jòkó. Kí ló ń ṣe ẹ́? Wọ́n ń pariwo Sunday Igboho. Ṣé Sunday Igboho nìkan ló fẹ́ jagun ni?
Kí Tinubu tiẹ̀ sì ní kó tiẹ̀ bá wa rescue àwọn ẹ̀kọ́ káwọn ọmọ wọn gbó, kó bẹ̀rẹ̀ láti, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀. Àwọn state governor ò ní dìde, wọn ò ní dìde tọ̀.
State ẹ̀ ní security vote wọ́n tó láti ṣiṣẹ́.
Ṣèyí Mákindé fẹ́ lọ sí 2027 election, ó fẹ́ di president.
Ta ló ń wá Tinubu tó gbó tó léyìn tó gbórí, kò lè ṣe, kò lè fèsì Fúlàní, òun ló fẹ́ lọ fèsì àwọn kàtà.
Solution ni ọ̀rọ̀ tí tó yẹ kí everybody máa mú wá báyìí. Then nǹkan tèmi fẹ́ sọ lórí ẹ̀ ni pé lọ́wọ́ ta wà yìí, ẹ má jẹ́ ká gbọ́kàn lé ìjọba kankan. Now, màá mú example kan wá.
Bàbá wa, 2 minutes ah o, 2 2 minutes á máa lò.
Ibi tí wọ́n ti lọ kọ́ àwọn èèyàn ní tí wọ́n tó ibi tí wọ́n ti lọ kọ́ àwọn èèyàn lórí rẹ̀ yẹn, ìrẹsì ni mo mọ̀ dáadáa ni. Tẹ bá dẹ̀ wò ó ní gbogbo ibẹ̀ yẹn, igbó pọ̀ níbẹ̀. Then ní àwọn area àbìkan níbẹ̀ yẹn, nǹkan tí wọ́n ń ṣe ni pé government àti ìlú, local government àti ìlú, wọ́n ní àwọn ọlọ́dẹ.
Màmá, ẹ ṣe.
Sẹ́rí àwọn ọlọ́dẹ yẹn, wọ́n fi wọ́n sí ibùsọ̀, bóyá bí ibùsọ̀ mẹ́wàá mẹ́wàá, èèyàn bóyá bí 10 10 kilometres lójú ọ̀nà nínú igbó. Ibẹ̀ ni wọ́n fún wọn sí. Àwọn tó bá gba Ìgbẹ́tì lọ sí Ìgbòho, lọ sí Kìṣí, wọn á mọ nǹkan tí mò ń sọ yìí. So kó rọrùn fún àwọn ẹni bí yìí láti operate dáadáa. So ẹ má jẹ́ ká dúró de ẹ̀yin Ṣèyí Mákindé kankan, ẹ má jẹ́ ká dúró de Tinubu kankan. The next thing
Ẹ ṣé o, thank you for the gift.
The next thing tó yẹ ká ṣe nísìnyí pé ẹni tí ò kú, òun ló lókè, òun ló lóko òkè ọ̀hún. So ẹ jẹ́ káwa gan kọ́kọ́ wá ọ̀nà àti protect wa náà, ara wa náà. So ẹ jẹ́ kí àwọn ọba àti àwọn baálẹ̀ àti àwọn local government, kí wọ́n jọ kọ́kọ́ bẹ̀rẹ̀ local security fúnra wọn. So tí wọ́n bá ṣe léyìí, gbogbo ẹ bá rántí, bóyá bíi 2 months ago, wọ́n gbé àwọn kan ní ọ̀nà Ìgbẹ́tì sí Kìsì, tó jẹ́ pé instanta ni àwọn local kìíní yẹn wọ́n sáré wọ̀pọ̀, tí wọ́n dẹ̀ rí àwọn ènìyàn rẹ̀ sí padà. Sẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ ti yí mọ́ra wọn o. Ní ètò ìtẹ̀sí, bóyá bíi 3 months ago, mo analyse nǹkan kankan, nǹkan yẹn ló ti ń ṣẹlẹ̀ báyìí, wípé láti Niger wọ ibi tí oríire yìí, there is one thick forest kan tó wá láti ibẹ̀ yẹn, tó jẹ́ pé ẹ nílò àti jáde sí ìgboro rárá tẹ́ fi délé Haúsá. So tẹ́ bá dẹ̀ wò, nígbà táwọn pípé yìí tí wọ́n kó yàn báyìí, ibẹ̀ ni wọ́n mórí lé. Àǹtí ẹ̀ bá dẹ̀ gbàgbé, bíi 2 months ago, ní oríire kan náà yìí, oríire yìí kan náà ni wọ́n ti send lẹ́tà sí wọn wípé àwọn ń bọ̀ wá wá kó wọn.
Bẹ́ẹ̀ni.
Bá rántí.
Bẹ́ẹ̀ni, ẹ kéjì tó máa kó wọn lórí lélẹ́yìí.
Sẹ́ni pé wọ́n mú ọ̀rọ̀ yẹn sẹ́ so.